Kí ni nature sickness yín gangan?
Lung cancer ni.
Kí ni gbogbo òṣì yẹn? Mọ́mí ẹ fẹ́ràn iṣẹ́ òun ṣe yìnyín. Kí ni gbogbo òṣì? Gbowó lọ́wọ́ wọn jọ.
Wọ́n tó ti gbákulẹ̀. Wọ́n tó ti gbákulẹ̀. Wọ́n tó gbákulẹ̀. Bẹ́ẹ̀ni.
Bọ̀dá mi. Ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn. Bọ̀dá pẹ̀ ti ẹlẹ́jẹ̀ o, ẹlẹ́jẹ̀ yìí. Bọ̀dá pẹ̀ ẹlẹ́jẹ̀ yìí.
Àmọ́ ló pé yàn lọ́rùn báyìí.
Ọjọ́ máa ń lọ. Get married, please.
Ẹ wo, kò possible at all.
Yóò wọ́ọ̀kì ni o.
Why téèyàn fi máa wá sílé onílé láàárọ̀ kùtùkùtù without even informing the person?
Ẹ lè imagine bí blood pressure yín ṣe ń rise unnecessarily.
She came in frustrate me.
Alábòsí ni, alábòsí ọkùnrin ni ẹ́.
Madam, ẹ take care easy.
Ṣé ni gbogbo nonsense yẹn?
Kemi, I married you so that you will be my better half.
Ẹ mọ tọ́jú ọmọ yìí ló dàbí pé ẹni pé torí ẹ̀ màbúrò mi ni o. Ṣé rí ìyàwó bọ̀dá mi tó lọ yìí? Nígbà tó bá fi máa dé, dọ́bù owó òní òmùwà, ẹ mọ́ tọ́jú rẹ̀ lọ.
Ah, ṣé èsì rí lásìkò tí madam bímọ yìí, mo ti rọ́ ọmọ tuntun ti pẹ́, máa lọ ra ọjà, máa lọ ra ọjà. Ṣé ẹ mọ̀, máa bá wọn kàn, máa kàn láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ lèmi ní gbélé.
Èmi mọ̀ àwọn kan tó jẹ́ wípé wọ́n wà níbì kan tó jẹ́ pé wọ́n máa ń kọ̀yà fún yàn. Tó bá kọ̀yà fún yín, òun gan máa mọ̀ sára.
Nítorí wípé ẹ tètè mójútó nígbà tó yẹ kẹ́ mójútó, méjèèjì ti bá kọ̀.
Let me tell you, táyé bá ti sún ẹ, parẹ́ ẹ.